It's your boy King Bayo, Badoski rapper wey dey sing song. Ọmọ ìyá Bayo too strong be King Kong. Ẹrúkú lọmọ kò kí mu codeine, flow ń sunkún lórí ẹ̀bẹ̀ tó mi goblin. Yeah, time waits for nobody. Aláyé dìde kó já rẹ̀. Wọ́n ní kó cháchẹ́ olóòṣe ọmọ wèrè ń bẹ lára ẹ̀. Làpí tó gbé sínú yàrá yẹn, ṣé fíìmù nìkan náà ṣe fún ni? Pàdí mi, wake up jọ, ṣé òyìnbó ló fẹ́ ṣe kú ni? Bó ṣe lajú lórí bẹ́ẹ̀dì nìrònú tó ti bá ẹ̀, gàrí tó mú sùn lánàá tó ti tán. Ó dẹ̀ sọ̀bù every time. Aláyé, mo dáàtún lẹ́sìn láìpẹ́ pé o lè gbọ́n. Ó ní kọ́bọ̀ lápò, bó ṣe sùn lánàá náà ló ṣe jí. Ó wá sọ pé yahoo na dirty game. Ó dẹ̀ ṣàánú ìyá ẹ̀ kó ṣe jí. Kí ló fẹ́ gbà níbẹ̀ tó bá wáyé tó lówó? Ọmọ inú ẹ̀ ń jẹ pizza yìí, wọ́n fi búrẹ́dì jó òró. Ṣé first class student tó jẹ́ ló fi ń pariwo, ló fi ń gbó? Orí ẹ̀ máa pé wá nígbà tí jíbẹ̀ kan wá BSc certificate ẹ̀ wé gbó. Ta ló sọ pé yahoo kì í ṣiṣẹ́? Ẹ pé wá kí n gbá lórí kákókákó. Àwọn tèmi ò fojú korun látijọ́, ẹ̀dẹ̀ tún béèrè báwo lowó ṣe dápò. Yahoo is a school of thought. Aláyé, beg them make they build the ministry. Tó bá tiẹ̀ tí lè máa wáyà, tell them make they teach you military. Iṣẹ́ ọpọlọ làwa ń ṣe o. Àwọn SARS yẹn gan máa ń hèlì wa. Tó bá jẹjọ́ ayé nígboro, wọ́n á tún gbẹ̀yìn wálé wa wá béèrè wa. Àánú ìyá ẹ ló ṣe mí o. Àwọn tó bá wa lọ́mọdé kú ti ń jèrè wa. Fílẹ̀ fún wo ó dúró re.